Kú dédé àsìkò yìí ní gbogbo ibi tí a bá ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wò wá ní ìkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé ló ń dé sétí ìgbọ̀nyín. Ká tó mú ìròyìn àgbáyé náà wá sétí ìgbọ̀nyín lẹ́kùnrẹ́rẹ́. Ṣáájú, ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Wọ́n tún fi ẹ̀sùn tuntun kan ẹni tí ń ṣe Màlàmí, tí wọ́n sì dá a jókòó sí ọgbà àtúnwàṣe. Àjọ tó ń rí sí ètò ìdánwò lọ sí ilé ẹ̀kọ́ gíga JAMB ni wọ́n ti tako ọ̀rọ̀ wípé àwọn fi kún owó ètò ìdánwò náà. Ẹnìkan nínú ẹgbẹ́ òṣèlú NNPP ni ó ti sọ di mímọ̀ wípé ó ṣeé ṣe kí wọ́n máa yọ ẹni tí ń ṣe ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà kúrò nípò bí wọ́n ṣe yọ ẹni tí ń ṣe Jonathan ní ọdún 2015. Ọọ̀ni ti Ilé-Ifẹ̀ ni wọ́n ti fi ẹnìkan jẹ oyè tuntun ní Ilé-Ifẹ̀. Ilé-ẹjọ́ magistrate ni wọ́n ti dá arábìnrin kan jókòó látàrí bó ṣe ṣekú pa ọmọ rẹ̀ olóṣù kan. Lẹ́ka ìròyìn eré ìdárayá, wọ́n ti sọ di mímọ̀ pé wọ́n ti wọ ẹ̀yán kànkàn fún Tolú Àròkọ̀dáre láti kópa níbi ìfẹsẹ̀wọnsẹ̀ kojú ikọ̀ agbábọ́ọ̀lù Aston Villa. Ìròyìn àgbáyé náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Ayé ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Samuel Owóyẹmí ní orúkọ tèmi. Wọ́n ti sọ di mímọ̀ wípé ẹni tí ó ti fìgbà kan rí jẹ́ alákòóso fún ọ̀rọ̀ ètò ìdájọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà, Abubakar Malami, ni wọ́n ti fi òní sọ di mímọ̀ wípé kó lọ fìdí sí ibi tí ó jẹ́ ọgbà àtúnwàṣe, nígbà tí wọ́n sọ pé ọjọ́ ti lọ lórí àǹfààní tó ní láti gba onídùúró rẹ̀, gẹ́gẹ́ bí ilé ẹjọ́ gíga tó fìdí kalẹ̀ sí ìlú Àbújá ṣe ti gbé ẹjọ́ náà kalẹ̀ ní òní. Bí ẹ kò bá gbàgbé wípé àjọ EFCC ni wọ́n ti fi ẹ̀sùn 16 kan ẹni yìí, gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ pé ó ń lọ́wọ́ sí ohun tó ní ṣe pẹ̀lú ìfàyàwọ́ owó àti àwọn nǹkan tí ó rà lọ́nà tí kò bá òfin mu. Gẹ́gẹ́ bí wọ́n ṣe wá tẹ̀síwájú níbi ẹjọ́ náà ní òní, ẹni tí ń ṣe adájọ́ Òkútẹ́pà ni ó kéde rẹ̀ wípé ẹni yìí, gẹ́gẹ́ bó ṣe fi ara hàn ní ilé ẹjọ́ pẹ̀lú àwọn ẹ̀sùn lọ́lọ́kan-ò-jọ̀kan tí wọ́n fi kan òun, ọmọ rẹ̀ àti ìyàwó rẹ̀, bó tilẹ̀ jẹ́ pé wọ́n sọ pé àwọn kò jẹ̀bi àwọn ẹ̀sùn wọ̀nyí. Gẹ́gẹ́ bí wọ́n ṣe wá ṣe àgbékalẹ̀ ẹjọ́ náà ní òní, wọ́n ti sọ dímọ̀ pé àǹfààní láti gba onídùúró Abubakar Malami ni ó ti kọjá, kí wọ́n sì lọ dájókòó sí ọgbà àtúnwàṣe nígbà tí wọn yóò máa tẹ̀síwájú lórí ẹjọ́ náà. Àjọ tó ń rí sí ètò ìdánwò lọ sí ilé ẹ̀kọ́ gíga lórílẹ̀‐èdè Nàìjíríà, JAMB, ni wọ́n ti takò ọ̀rọ̀ wípé àwọn fi kún owó ètò ìdánwò náà, gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ eléyìí di mímọ̀ láti tan ìmọ́lẹ̀ sí àwọn ọ̀rọ̀ kan tí àwọn èèyàn kan gbé káàkiri láti inú àtẹ̀jáde kan èyí tí ó wá láti ọ̀dọ̀ ẹni tí ń ṣe agbẹnusọ fún àjọ náà, Fabian Benjamin, ní ọjọ́ òní. Níbẹ̀ ló ti sọ di mímọ̀ pé iye tí àwọn ń ta fọ́ọ̀mù náà ni kò tí ì yí padà, gẹ́gẹ́ bí ó ṣe sọ di mímọ̀ pé eléyìí ló ti wà ní ìkàlẹ̀ láti ọdún 2019, kò sì sí ohun tí yóò yí padà ní àsìkò yìí. Wọ́n ní àwọn tí wọ́n ń gbé eléyìí kiri ni wọ́n fi ṣì àwọn ènìyàn lọ́nà. Bákan náà ni wọ́n rọ àwọn ará ìlú láti kọtí ikún sí ìròyìn náà wípé àwọn fi owó kún owó ètò ìdánwò JAMB. Ẹnìkan tó jẹ́ ọ̀kan gbòógì nínú ẹgbẹ́ òṣèlú NNPP, Buba Galadima, òun ló ti pagi ìkìlọ̀ fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà wípé tí wọ́n bá ṣetán, wọ́n lè ṣe ìpinnu lọ́wọ́ ara wọn lọ́jọ́ ètò ìdìbò tí ohun tí ojú wa lẹ́ka ti ètò ọrọ̀ ajé àti ètò ààbò bá ń tẹ̀ sí ọwọ́ iwájú. Gẹ́gẹ́ bó ṣe sọ dímọ̀ pé tí wọ́n bá lè yọ ẹni tí ń ṣe ààrẹ àná Goodluck Jonathan kúrò nípò nítorí ìṣòro ètò ààbò lọ́dún 2015, ó ṣeéṣe kí wọ́n máa ṣerú ẹ̀ fún ìṣèjọba tó wà lórí àlééfà lásìkò yìí. Galadima, ẹni tí ó sọ eléyìí di mímọ̀ lọ́jọ́bọ̀ Thursday àná lásìkò tó fi ara hàn lórí ètò kan, níbẹ̀ ló ti sọ di mímọ̀ pé ọ̀rọ̀ ètò òṣèlú lórílẹ̀‐èdè Nàìjíríà ló ti dàbí pé wọ́n ń fún fíná mọ́ àwọn ènìyàn kan ní ìpínlẹ̀ Kánò, bó tilẹ̀ jẹ́ pé àwọn kò gbọ́dọ̀ sọ̀rọ̀ mọ́, ní pé tí wọ́n bá sọ̀rọ̀, wọn yóò fi òfin gbé wọn, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe fi ìdí rẹ̀ múlẹ̀. Ó wá sọ di mímọ̀ pé àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n lè ṣe ìpinnu láti ọwọ́ ara wọn bí wọ́n ṣe ṣe ìpinnu bí wọ́n ṣe yọ ẹni tí ń ṣe Jonathan kúrò ní ipò ní ìgbà náà. Ọba Ẹnìtàn Ògúnwùsì Adéyẹyè, Ọọ̀ni ti Ilé-Ifẹ̀ Ọ̀jájá kejì, ni wọ́n ti fi olóyè Sàká Awójódù jẹ́ oyè tuntun tí wọ́n pè ní Jàrán Àdìmúlà ti Ilé Ifẹ̀. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ pé eléyìí ló jẹyọ nínú àtẹ̀jáde tí ẹni tí ń ṣe adarí ẹ̀ka tí ìgbóhùn sí afẹ́fẹ́ sí Ọ̀ọ̀ni ti Ilé Ifẹ̀, Moses Ọláfárẹ́, fi léde lọ́jọ́ Ẹtì Friday òní. Ọláfárẹ́ sọ di mímọ̀ wípé gbogbo ohun ìlànà láti fi ẹni yìí jẹ oyè yìí ní àwọn olóyè àti àwọn olórí ìlú tó fi mọ́ àwọn èèyàn alẹ́ lọ́rọ̀ láti Ilé Ifẹ̀ ti ṣe gbogbo rẹ̀. Gẹ́gẹ́ bó ṣe sọ di mímọ̀ wípé ẹni tó ṣojú fún Ọ̀ọ̀ni ti Ilé Ifẹ̀ náà ní Ọba Lúfẹ̀ ti Ifẹ̀, Ọba Ìdòwú Adédiwúrà, àti Lọ́wà Àdìmúlà ti Ilé Ifẹ̀, Ọba Adékọ́lá Adéyẹyè, ni wọ́n ṣe bẹ́ẹ̀ ṣojú fún Ọ̀ọ̀ni ti Ilé Ifẹ̀ láti fi ẹni yìí jẹ oyè tuntun. Bákan náà ni wọ́n rọ ẹni tí wọ́n fi jẹ oyè tuntun yìí wípé kó rí àǹfààní yìí láti sin àwọn ará ìlú, kó sì ṣe àmúlò ipò náà dáradára. Arábìnrin kan ẹni ọdún 21, ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Dowose Paul, ni wọ́n ti mú ojú rẹ̀ lọ sí ilé ẹjọ́ májísírèètì lẹ́yìn tí wọ́n fi ẹ̀sùn kàn wípé ó fún ọmọ olóṣù kan tó jẹ́ ọmọ tirẹ̀ lọ́rùn pa ní Gboko ní ìpínlẹ̀ Benue. Ẹni tí wọ́n mójú rẹ̀ bá ilé ẹjọ́ lónìí tí ń ṣe ilé ẹjọ́ májísírèètì níbẹ̀ ni ẹni tí ń ṣe olùtakò ní ilé ẹjọ́ ti sọ di mímọ̀ pé lọ́jọ́ 14 oṣù kejìlá ọdún tí ó kọjá ní arábìnrin yìí ló jẹ̀bi ẹ̀sùn yìí nígbà tí àwọn gbọ́ ìpè kan láti ọ̀dọ̀ ènìyàn kan tó ń gbé ní agbègbè Kòjó ní Gboko wípé arábìnrin kan rèé tí ó ti ṣe bẹ́ẹ̀ gba ẹ̀mí lẹ́nu ọmọ rẹ̀ ọkùnrin ní ilé ọ̀rẹ́ rẹ̀. Gẹ́gẹ́ bí wọ́n ti wá sọ di mímọ̀ pé arábìnrin yìí ni wọ́n ti ṣiṣẹ́ ìwádìí lé lórí tí wọ́n sì rí pé ó jẹ̀bi ẹ̀sùn yìí. Gẹ́gẹ́ bí wọ́n ṣe wá mú ojú rẹ̀ bá ilé ẹjọ́, adájọ́ tó jókòó ti ẹjọ́ náà, adájọ́ magistrate arábìnrin Regina Alashi, ni ó ti wá sọ di mímọ̀ pé òun kò ní gba ẹ̀bẹ̀ rẹ̀ nígbà tó sún ẹjọ́ náà sí ọjọ́ 12 oṣù kẹta ọdún tí a wà yìí. Lẹ́ka ìròyìn eré ìdárayá, agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tí ń gbá bọ́ọ̀lù jẹun nínú ikọ̀ agbábọ́ọ̀lù Wolves, Tolú Àròkọ̀dáre, ni wọ́n ti wẹ̀yán kàǹkàn fún láti kópa níbi ìdíje English Premier League láti kojú ikọ̀ agbábọ́ọ̀lù Aston Villa. Agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n ti ń bú fún èyí tí ó jẹ́ ẹ̀yà ẹlẹ́yàmẹ̀yà nípa ti àwọ̀ rẹ̀ nígbà tí ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀ pàdánù sọ́wọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Crystal Palace lọ́sẹ̀ tí ó kọjá. Tolú Àròkọ̀dáre ni wọ́n ti wá fún ní òǹtẹ̀ láti lọ kojú ikọ̀ agbábọ́ọ̀lù Aston Villa ní òpin ọ̀sẹ̀ yìí. Bákan náà ni wọ́n sọ di mímọ̀ wípé àwọn ẹni tí ń ṣe akẹgbẹ́ rẹ̀ nínú ikọ̀ agbábọ́ọ̀lù Wolves ni wọ́n ti ṣe àtìlẹ́yìn fún ẹni tí ń ṣe Tolú Àròkọ̀dáre kó lè kópa níbi ìfẹsẹ̀wọnsẹ̀ náà. Bí yóò ti mọ rèé fún ìròyìn àgbáyé láti kànnì amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójókòó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ TV, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé náà kò ní jù báyìí lọ. Samuel Owóyẹmí ló ti mú ìròyìn àgbáyé náà wá sí etí ìgbọ̀nyín. Ẹ ṣé bí ẹ ti ń tẹ́tí gbọ́ wa, ẹ ṣé bí ẹ ti ń wò wá. Àwa la ó máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Ire o, ire kàbìtì.